Ló jẹ́ o. Kí ló mú wáyé? Kí ló mú lọ? Ilé ayé asán mà ló jẹ́ o. Ayé. Ayé. Ilé ayé, ilé asán. Mo fẹ́ dirú, mo fẹ́ digba, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ dádé, mo fẹ́ jọba. Asán láyé o, àìmásìkò ló ń dààmú ẹ̀dá. All is vanity upon vanity. Hey. Kò sáwáyé my love. Life is too short and that is so sure. Ìmúlẹ̀ mọ́fọ́, asán lórí asán máa ní o. Chasing shadows every day. Hey. Nothing to show for it. Kí ló mú wáyé? Kí ló mú lọ? Ilé ayé asán mà ló jẹ́ o. Kí ló mú wáyé? Kí ló mú lọ? Ilé ayé asán mà ló jẹ́ o. Ayé. Ayé.
I was watching a bit of TV early morning. All of a sudden, I heard a loud noise.
Ilé ayé, ilé asán.
So I panicked being in the house, and I'm like, hey, what's going on outside? There's a loud noise. Anyway, I get to my gate. I see a blue Honda Fit parked on the side of the road. So I quickly look to the left-hand side, and I see, okay, Genius Rolls Royce is in a tree. So then I quickly panic, and I'm like, what's going on? So I get to the tree, and his car's on fire. So in the midst of me crossing the road going to his car, I met a colleague of ours who was by the corner.
Ìkìlọ̀ fún wọn oníkà.
He's a security officer for our neighborhood watch. And then there was another gentleman that was just standing on the side of the road.
Apanilẹ́kúnjayé, apanilẹ́kúnṣayé o.
So the three of us just quickly ran. We managed to break his door open. We pulled him, we put him down.
Àlejò tó ń kọjá láyé tó ní ọjọ́ lórí àti àsìkò.
He was still alive. Then there's a girl that was in the passenger seat. She was screaming for help. So we were trying our level best to break the seatbelt, but we couldn't.
Kí ló dé tá wá ń wálé ayé báyà o?
Then the officer that was helping us got burnt on his hand. Then we managed to step back.
Ilé ń jẹ́ ènìyàn, àtúnjẹra wa máyé.
As soon as we stepped back, after a few minutes, the car exploded.
Dídùn dídùn ní rántí olódodo.
So when the car exploded, the other three in the car, we quickly managed to get them out because of the explosion that had happened.
Ṣòdodo ká lè rántí rẹ̀ sí rere. Ayé lọ́jà, ọ̀run nílé o.
So he was alive for about, I guess, 5 minutes at max.
Kí ló mú wáyé?
The thing is, when we got there and we pulled him out, we were worried about the explosion.
Kí ló mú lọ? Ilé ayé asán mà ló jẹ́ o.
So we pulled him aside, and then his best friend Remo happened to arrive at the same time. So as soon as he got there, he came to where he was.
Kí ló mú wáyé?
And then Genius just turned his head and he looked at Remo, and then from there he just closed his eyes.
Kí ló mú lọ? Ilé ayé
So I guess about a good 5 minutes that he was alive.
Tanzwa sound yekubinga kwakada kuya motikari yapinda payaita pamuti yapinda paimba ndobva tabuda tikamhanya tikaona motikari ichibvira.
asán mà ló jẹ́ o. Ayé. Ayé.
Tazotora maresponsibility edu kudzima moto, asi vanhu vanga vachichema
Ilé ayé, ilé asán.
anga aparara, anga afa.
Taedza by all means kudzimira moto wanga uchibvira pamota yana Jimmy. Mamutone about three people vanga vachichema for help, and we couldn't like open the door kuti tikwanise kuti tivaburitse, but taedza kudzimira moto, and paya mota payarovera, there were two wheels that went over the durawall achipinda muyard, and it was really a sad event.